Everyone, welcome to Toyeen Talk. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
But màá mẹ́nu bà nǹkan tó ṣe ní èní kílẹ̀ tó mọ́. Ẹ jẹ́ má bínú. Ẹ má fi flagging báyé wa jẹ́. Kí ló dé? Ẹ má ẹ yé flagging náà, kò make sense. Ẹ tiẹ̀ sì gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan lénìí wípé ẹni téèyàn ò bá fẹ́ àlà ọ̀ràn o. Bẹ́ẹ̀ ni, kó kásẹ̀ méjèèjì sókè, kó gbórí sílẹ̀, kó kásẹ̀ méjèèjì sókè. Táyé ò bá fẹ́, ayé ò fẹ́ ni, ayé ò wá ní kọ̀yìn sáwà. A ní di ẹni táyé ń kọ̀yìn sí, ohun ò wá ní kan létí ọmọ aráyé. Nǹkan kan ni mo fẹ́ jẹ́ kẹ́ ṣàkíyèsí sí pàtàkì. Mo sọ fún yín pé àlùjọ ìkà ni, èèyàn bí ni, èèyàn burúkú ni. Ẹ wò ó dáadáa láti ìgbà tó ti dórí social media yìí. Ẹ máa máa pariwo pé àwọn èèyàn kan ń gbé péjì o, àwọn èèyàn kan ló flag o. Àlùjọ ló ń flag yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àlùjọ ló ń flag show yín. Tẹ́ bá ti mẹ́nu bọ̀rọ̀ wọn, tẹ́ ẹ ti sọ nípa wọn, ẹ rí i pé show tẹ́ bá ń ṣe lọ́wọ́ lọ́jọ́ yẹn, ó máa disappear fíìm. Tẹ́ bá ti mẹ́nu sọ̀rọ̀ wọn, tẹ́ ẹ bá ti tí péjì yín ò bá lẹ́sẹ̀ ńlẹ̀, ó máa gbé lọ ni. Mo rí pé ó fẹ́ try láti gbé Princess Ọmọwùnmí Àjọkẹ́ Adéwùnmí lọ láàárọ̀ yìí, but torí pé mo ní kí ló máa ń pè ná, kó má dàbẹ̀ pé mò ń parọ́ mọ́ ẹ, mo fẹ́ fi wọ́n ní o. Ìyára Kánò, ẹ̀dá kan fún mi lẹ́yìn. Kí ló dé? Kí lẹ wá ń send tó pọ̀ tẹ́lẹ̀? Mo fẹ́ fi kí ló ṣe láàárọ̀ yìí o? Two authentication, yes, I get am for two authentication ní orí Facebook mi. Nígbà tó di 5:30 a.m. láàárọ̀ yìí, Alujo was trying so hard, so badly láti palẹ̀ mọ́ gbogbo péjì Ìyá Ìbàdàn mọ́. Afọ́jú gbẹ̀rígbẹ̀, ọmọ àlè, ẹlẹ́nu bí ìdérí epo. Ó wá lọ sọ pé mo change password. Ṣe ti rí? Àwọn yẹn wá sọ pé mi fẹ́ fi nọ́mbà yẹn hàn, torí tí n bá fi nọ́mbà yẹn hàn, ó lè lọ tẹ̀ sí. Ṣe ti rí? Ṣe rí nǹkan tí Facebook send sí mi láàárọ̀ yìí ni bí mo ṣe jí? Ó fẹ́ gbé péèjì original page, original account mi gangan gangan tí mo ti ń yọ àwọn gbogbo àwọn page nínú ẹ̀. Ó fẹ́ gbé original account yẹn, which is Princess Ọmọ́wùnmí. Bó ti sanwó fóríṣiríṣi àwọn èèyàn. Ẹ rí i pé lánàá, nígbà tí Straight from the Heart ń ṣe chat, ó gbé chat yẹn lọ ni. Ẹ rí i pé ó gbé chat yẹn lọ. Ẹ ti máa mọ̀ pé ìkà, ọmọ burúkú, ọmọ játijàti. Ẹ jẹ́ ń lówà kínní. Ẹ rí i pé ó mú chat yẹn, chat tí Straight from the Heart ń ṣe lánàá. Ẹ rí i pé ṣe ló palẹ̀ mọ́ ẹ̀ tó gbé lọ. Ẹ̀yin ẹ máa kíyèsí, ẹ mọye ṣá péjì tí àlùjọ ti gbé lọ, ẹ mọye péjì account tó ti mú wálẹ̀. Ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ kó mọ̀ ọ́, àlùjọ. Ìwọ wá sórí Facebook, ó wá ń bayé jẹ́, ó ń fi ọwọ́ ẹ tẹ̀tẹ̀ kutẹ̀, ó rò ó pé bóyá pé kò sọ lọ́hùn. Gbogbo ẹ̀dá tó bá ti jí láàárọ̀ kùtùkùtù, tó ń tẹ̀tẹ̀kùtẹ̀, tó ń wò pé lágbájá mo fẹ́ kó sunkún, àlùjọ, dandan ni ẹni yẹn máa sunkún. Ó ti fi ọwọ́ ara ẹ pé ṣóńṣó. Ó gbé chat Esabod ad for him 4 days ago. Ṣé ti rí any chat ẹ bá ti ṣe fún ẹ lọ́ máa wò ó, ó máa gbé dànù ni. Ìwọ tó yẹ pé èmi ti sọ fún ẹ pé ìkà ẹ̀dá ni ẹ láti ilẹ̀, ó rápálá dórí Facebook láti wá ba yéèyàn jẹ́. Gbogbo sórí kíwọ́ tó dé, o ò ní sí Facebook kankan, o ò ní sí fracas kankan tó fẹ́ sọ lẹ́nu. Alùyàwèrè olójú fífọ́, ta ló mọ̀ nǹkan tó ṣe kó tó fàtẹ́gùn òdì sí ẹ lójú, kó tó máa wò bàìbàì bí iná NEPA tí ó fúlù? Ọmọkọ́mọ ní èkejì ajá, ìkà ló kún gbogbo inú ẹ. Ó ti ṣe yahoo jìnnà, yahoo ní babaláwo. Bó o ti ń ṣe yahoo ló ń ṣoògùn. Gbogbo àwọn ará fẹ́ntínà mọ́ Indian ló ti bá ṣọ̀rẹ́, ló ti bá chat. Òun ló ṣe ní gut láti máa ta péjì. Èèyàn mélòó ló ń ta péjì lórí Facebook nínú Facebook fracas? Ọmọ yìí ní olè, ó ti ní connection, ó ní àwọn tó ń ṣiṣẹ́ nínú Facebook gangan tó ń bá àwọn mẹ́ta ṣiṣẹ́. Tó bá fẹ́ kán gbé péjì yín lọ ráúráú, wọ́n á gbé e lọ pátápátá. Jẹ́ kí n wá sọ fún ẹ o, bó o ṣe ń gbé péjì àwọn èèyàn lulẹ̀, bẹ́ẹ̀ lògo ayé ẹ̀ ṣe máa máa lulẹ̀. Síkírù Àlùjọ, bó ṣe ń kọ́ bọ péjì àwọn èèyàn tó ń sọ di yamayama, ọ̀run á máa bá mi sọ ayé ẹ̀ di jalajala. Kí ló dé? Oníjà tí ń jàjà ẹ̀kọ́ tó dórí Facebook, bí everybody ṣe ń búra wọn pẹ̀lú fracas nìyẹn. Tó bá tún yá, wọn á tún parí ẹ̀. Àìmọye tó ti ṣépè fúnra wọn lórí Facebook yìí, àìmọye tó ti bímọ tó ti búra wọn dákú. Tó bá tún yá, wọn á tún parí ẹ̀. Owó adé sọ̀rọ̀ ẹ̀ di terror terror, àgbé péjì lulẹ̀. Ó wá ń gbé gbogbo péjì àwọn. But kí ló dé tẹ́ pé ẹ̀yin èèyàn ya ìkà? Àlùjọ, jẹ́ kí n bí ẹni question yìí. Ìwọ lè ṣe chat fún yàn, kó o bú ẹni yẹn, kó fẹ́ bú pa, kó o tún ṣe calling show, kó pè wọlé, but kí ló dé tí wò wá fẹ́ kán serve ẹ ní the same thing tó serve àwọn èèyàn? Èmi ò dẹ̀ tí ì ṣe nǹkan kan fún ẹ, torí èmi ò tí ì ṣe chat nísìnyí. Ó ń jí péjì ni, òun náà ló fẹ́ ta péjì mi, kò rí ta ni, ó fẹ́ tà á. Ṣùgbọ́n ibi tó lọ́n ti wá mú ni pé ṣe rí payout ẹ bá ti fi sínú Facebook, kò sẹ́ni tó lè change ẹ̀. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, á ti ta péjì mi, ọmọ òfò yá ti tà á. Wọ́n á ti pààrọ̀ orúkọ, máa ń pààrọ̀ orúkọ ni. Tẹ́ bá lọ search fún péjì yẹn, Google máa gbé orúkọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá, Facebook máa fún yín lórúkọ tẹ́lẹ̀, tó máa fún yín lórúkọ tó tà á, tó ti change ẹ̀ sí. Ó ní àwọn tó máa ń sanwó fún débi-débi pé tẹ́ bá ń email Facebook ẹ̀ mẹ́ta, àwọn ará wọn ló máa dá yín lóhùn. Ìkà ẹ̀dá ni ẹ́. Ó mọ̀ páyé ò lè balance tó bá jáwọ́ nínú iṣẹ́ ibi tó ń ṣe. Jẹ́ ń sọ fún ẹ, alábòsí máa ń lówó, alábòsí máa ń bímọ. Ọ̀sán ẹ̀ làbá àárọ̀ ẹ̀ ṣé ó ti kọ àárọ̀ ti kọjá, 30 ló ti kọjá yìí o. Ó ti wà in the middle, ó ti ń lọ sọ́sàn, torí from 30 to 50, ọ̀sán parí, ìrọ̀lẹ́ bẹ̀rẹ̀ láti 50 going up. Àlùjọ, ìwọ tó lè níkà níkà, tó yẹ pé iṣẹ́ ẹ̀ka ló máa ń sọ pé wọ́n fi rán ẹ, wọ́n fi rán ẹ, tó lè sọ pé wá sun ẹnu ló kúkú fi sọ lórí chat ẹ wípé wọ́n ní kó wá sun ṣọ́ọ̀bù mi, ó wá lẹ́ẹ̀mejì, and confirmation wà pé ó wá, torí gbà ẹ̀ṣẹ̀ sí ṣọ́ọ̀bù yìí ni táyé pé àwọn security sọ pé àwọn èèyàn wá lẹ́ẹ̀mejì láago 3 sáago 4 òru lẹ́ẹ̀mejì. Ó wá páàkì pàtó rí pọ́ dìde ló sá lọ, ó ṣe dúró, wọ́n á dági nù ẹ́ ní. Tó jẹ́ pé iṣẹ́ bí ìkà bí ìkà bí ìkà ló wọ́n máa ṣe. Àlùyáwèrè, ẹ bá mi ṣí aṣọ yìí kó gbá ski àlùfọ́ lójú oníyàgbẹ̀rígbẹ̀, oníyàgbẹ̀rígbẹ̀, atọrọjẹ gbẹ̀rígbẹ̀, bábíyà ńlá gbẹ̀rígbẹ̀, ọmọ òfo gbẹ̀rígbẹ̀. Àwọn ọmọ Ìkòròdú ọ̀gá tèmi mọ̀, àwọn ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ tèmi mọ̀, ọpọlọ wọn ń jà, wọ́n bọ́ sígboro ayé, wọ́n ń ṣiṣẹ́ ajé ni. Ìwọ wàá ṣiṣẹ́ ajé, ó wá lu jìbìtì lórí Facebook ni, ó wá ń pa àwọn èèyàn lẹ́kún ni. Aluyawèrè, ọmọ òfò, ọmọ àdánù. Mo rí táwọn ẹbí ẹ wá comment tí wọ́n wá ń bú mi ní ti bẹ́ẹ̀ block wọn ṣáláńgá nílé yín, nítorí pé ńgbà tẹ́yìn ń bú mi yẹn, Tó ń fún ní comment oríṣiríṣi. Ṣé o rẹ́ mi lórí platform ẹ àbó orí mi kí n wá fún ẹ lésì? Reason tí mo fi wá fún ẹ lésì ni pé same thing tó accuse mi fún pé mò ń ṣe, you did the same thing. Ó ní mo ti ṣe rí. Ṣé ẹ gbọ́ mi ni? Kò sí volume báwo? Ah, ẹ má bínú, mo ṣe fún ní volume. Same thing tó sọ pé mò ń ṣe, tó accuse me of, òun nìwọ náà ṣe. Tí n bá wá sọ bẹ́ẹ̀, mi ò tí ì jẹ̀bi. Tí n bá wá sọ pé mi ò ń dá sọ̀rọ̀ anybody lórí Facebook, but ẹ̀yin tẹ́ ẹ bá ti bú mi nígbà yẹn, nígbà òní tẹ́ ẹ ti sọ kankankan aṣá apá, tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ pé kò sí irú yín, torí ẹ̀ ní orí pé mi ò lo filter kankan lẹ́nu jẹ́ ti rí. This is my natural face, you can see it. Ṣé orí mi? Mi ò lo filter o. Ṣé o rí pé mi ò lo anything? Mama at 53, yóò rí bójú ẹ̀ ṣe ń já ròdòròdò. Jígólò gidi ni bọ̀bọ́ yìí ti pẹ́ nínú yahoo yahoo. Ó ti bá àwọn ọmọ computer village rìn dànù. Àló fẹ́ gbé personal account mi lọ láàárọ̀ yìí. Tí mi ò bá ní two authentication, á ti change the password. Tó bá ti change the password báyìí, gbí gbogbo ẹ̀kọ́ bá ṣe fẹ́ á ní ṣe bí ngbà tó ń sọ̀rọ̀ ní àlùjọ. Ìwọ náà ní gbọ́hùn ẹ̀ mọ́. Ayé àpòhùn má gógó ẹ lẹ́nu. Kò sẹ́ni tó lè pohùn má gógó tèmi lẹ́nu. Kí ló dé tó fẹ́ díṣà tó fẹ́ kọ́ serve ẹ̀? Ah, you should taste it now. Taste nǹkan tó ń serve fáwọn èèyàn. Àmì ò tiẹ̀ wá ṣe tó kọ́ tí wọ́n ṣe fún mi. Ó gbé ṣó kalẹ̀ báyìí ni azimbi pé màmá yẹn rán ẹ̀ ń ṣe pé yàrá bá mi bú ìyá Ìbàdàn. Gbogbo ẹ náà, ẹ̀yin náà fi ṣe packaging ni, ẹ̀yin náà fi wá viewers ni. Ta ni tẹ́ bá ti kọrúkọ Esabod báyìí, àwọn ayé máa dàdé, àti ọ̀tá, àti enemy, àti friends enemy, àti friendship, gbogbo wọn náà máa dé. Ó dàbí pé kí n kọrúkọ Esabod sí ibà ń sìn, gbogbo péjì máa fẹ́ fàyà ni. So owó náà fi polówó ni. Ó sọ pé òun support nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sírègùn. O ò rí kí ló tí ì ṣe. Ó ti yẹ káwọn tó wà lẹ́yìn ẹ̀gbọ́n ti máa múra lẹ̀ pé njọ́ tó bá máa ṣe wá àti wọn, wàá fọ́jú gbogbo ẹ̀pọ̀, wàá tẹ̀ sí yàrá ìyá wọn lójú, wàá wá sírègùn àwọn kan. Mo lè mọ̀ pé wàá ti gba àwọn ohun lẹ́bi olórí burúkú. Ohun mi tèmi wo lórí tán play bó ṣe gbóná tó ń gbà yẹn. Gbogbo yín lẹ̀ ń retí ohun, gbogbo yín pátápátá lẹ̀ ń retí yákọ̀ tiẹ̀ play voice Ìyá Ìbàdàn. A fẹ́ gbọ́ voice note ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tì yín lójú, Ọlọ́run tì yín ṣùgbọ́n Ọlọ́run tì yín dànù. Ẹ rí ohun kankan gbé jáde dọ̀la. Hearsay lẹ́ ń sọ. Ó wọ́n sọ pé ó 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 sọ pé. Ẹ̀yin olórí burúkú gbogbo, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ rọjò àti sùn yín, ẹ rò pé bo lẹ máa wà. Mo ká átíkù kan láàárọ̀, I think I share it. Átíkù yẹn jẹ́ ká máa mọ̀ wípé in the next 80 years or 100 years to come, níbo ni irú àwa yìí máa wà? Níbo ni generation mi máa wà ní 100 years to come? Kí la máa máa gbélé ayé ṣe? Níbo la máa wà? Àwọn ilé mọ́tò tá a rà kalẹ̀, ilé tá a kọ́ kalẹ̀, ṣé kò ń ṣe pé máa di tẹni ẹlẹ́ni? Ṣé kò ń ṣe pé àwọn ọmọ tá a bí gan máa fi tọrọ nígbà tí ò bá sí ẹni tó ń gbénu ilé tó kọ́ kalẹ̀ mọ́? Ṣé kò ń ṣe pé ìjọba máa level, máa wò dànù? Your great grandchildren ṣọ́ máa rántí ẹ̀gbọ́n mọ́? Ṣáyé máa sọ nípa ẹ? Anything tó ń sáré fún for the next 25 years, if you cannot think about it for just 5 minutes, please forget it. Aluyawere, forget it. Ilé ayé ò lọ bí ọ̀pá àbọ̀n. Kí ló ti ṣe? Àwọn wo ló ràn lọ́wọ́? Ta ló jà fún? Níbo ló dúró dé? Fọtẹ́lẹ̀, fi scaffolding sílẹ̀. Everybody bá máa sọ nínú ọkàn wọn, ah, Ìyá Ìbàdàn mọ̀ ni ó try ìbàjẹ́ ìjà lèdè kórin dòwe. If I love you, I love you genuinely, and if I'm supporting you, I will support you to the everything. Mommy Dorcas, thank you, ma. God bless you. There is little to everybody lè ṣe. Àlùjọ, let me say something to you. And mo dẹ̀ fẹ́ bẹ́yìn kan sọ̀rọ̀ náà nírọ̀lẹ́ yìí. Ẹ tẹ́tí gbẹ̀lẹ̀jẹ̀ kẹ́ ẹ gbọ́ mi. I'm a 53 years old woman.
Are you getting me? I am not a baby. I'm not a dumb. So I mean, understand. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ jà kú, ẹ máa jà. Ó dàbí pé téèyàn bá ti pọ́n yín lé, ẹ kì í pọ́nra yín lé. Tẹ́ bá fẹ́ jà kú, ẹ bọ́ sórí afẹ́fẹ́ kẹ́ ẹ jà tó ní lọ́jọ́ kú yín. Let me clear the air for you guys. Ṣe rí, mo ti fún ẹ̀yin kan lésì nínú ilé o, nítorí pé mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ ni màá máa sọ fún yín. Àwọn nǹkan kan wà tó yẹ pé téèyàn bá ti ń pọ́n yín lé, ẹ ní pọ́nra yín lé. Àwọn nǹkan kan wà tẹ́ ẹ kì í fẹ́ gbọ́. Àwọn nǹkan yẹn ló yẹ kéèyàn máa sọ fún yín. Wèrè ni yín, ẹ fẹ́ máa control mi. Èmi èhó mi, mo ní mo wà nínú ẹgbẹ́ kan for complete 5 years, wọn ò rí voice note mi gbé jáde. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mo ní ọpọlọ. Ẹ ya wèrè ni. Are you people crazy? Ẹ dẹ̀ ń take me for granted. You want to control my life. Ẹ ó ṣe kinní kan, ẹ ó ti ń gbéyàn kan mọ́ra. Ẹ mo gbé wọn mọ́ra. Ṣé ìyẹn sábọ́ọ̀dù? Ah, wàláì tàláì, mo gbé mọ́ra dákú. Ṣé tí wàá mọ nǹkan ni? I love that woman. Ẹ lọ pokùn so. Mo rí pé ẹ ń grumble, ẹ ń grumble. Ẹ mọ̀ pé mi ò tẹ́ bá fẹ́ ṣe èrè. Don't even call my phone. Mo ti bímọ, mo ní ọmọ ọmọ, and I'm a married woman. I'm a business owner and I'm an adult, and you want to tell me what to do? Onídàá fún yàrá yà yín. Owó tẹ́ ẹ bá ń fún mi, ẹ fi pamọ́. Ẹ gbọ́, owó tẹ́ ẹ bá ń fún mi, ẹ fi pamọ́. Oúnjẹ tẹ́ ẹ bá ń gbọ́ sẹ́nu ọ̀nà mi láti bíi 3 years, èmi àti ìyá yẹn ti ń jà, ẹ má fún mi mọ́, torí pé mo sọ pé mo ṣe chat lánàá, mo dárúkọ wọn. Tẹ́ bá yẹ pé ìtòrí ẹ̀ lẹ fẹ́ bínú kú, ẹ lọ kú. Ṣe understand? Oúnjẹ, ṣe ti understand? Tẹ́ bá ń fún mi, ẹ má fún mi mọ́ o. Ẹ má jẹ́ kí n tún sọ nǹkan mi, ẹ jẹ́ kí n dákẹ́. Ọbẹ̀ omi nìkún àgbà. Ẹ kíyèsára, ẹ ṣọ́ ara yín. Mi ò kí ń ṣọmọdé. Kí ló dé? Ẹ dẹ̀ ẹ máa pè mí, ẹ yóò ti lọ sọ́dọ̀ ìṣe kínní, ẹ lọ kéèbí ẹ jẹ ẹ kínní lórí social media yìí, on this a particular Facebook. Àwọn wo ni wọn ò tí ì jà, tí wọn ò tí ì ṣépè fúnra wọn, tí wọn ò dẹ̀ padà come together? Tell me, tell me the people that in this fracas yìí. Ṣé kí n máa kà á? Àbíkẹ́ Jagaban, ìyẹn owó mama Anjọlá, Anji, owó mama Timi, òun àti màmá tí wọ́n ti ja battle tí ó ṣe téèyàn kan ò tiẹ̀ lè ro expect pé láéláé láéláé. They come together twice, they come together twice, kò work out ni.